Audio Jungle. Audio Jungle.
Mọ́mú ìlú Ìlọrin ni bàbá, ṣùgbọ́n mọ́mú gbogbo àfa ni.
أصابتنا المصيبة وهي شر.
Àwọn pléyà kan bẹ tí wọ́n bá lọ, tí wọ́n bá tẹ̀lé tíìmù jáde, ọkàn wọn lè balẹ̀. Àwọn kan bẹ wọ́n ṣe ń filẹ̀ lé, kódà kí wọ́n jókòó ní reserve bench, kí wọ́n á tibẹ̀ yẹn gbá bọ́ọ̀lù. Ní ẹni tí o gbọ́dọ̀ má tẹ̀lé tíìmù jáde, kọ̀ọ̀kan tíìmù balẹ̀, ọ̀kan ló lọ.
أصابتنا المصيبة وهي شر.
Bàbá wa yìí, kò sí bẹ́ẹ̀ yẹn ṣe lè tóbi tó, téèyàn bá kí í ṣọmọ ẹ̀, èèyàn pè é máwọn ọmọ ẹ̀, kò sì ní bínú nígbà tá a bá ti dín bó ti tó kù. Ṣùgbọ́n kò sílẹ̀ tó mọ́ nílẹ̀ Yorùbá lónìí jẹ́ àpè bẹ́ẹ̀, tẹ́nìkan ò gbọ́dọ̀ dènáyì pé bàbá yìí kì í ṣe màmú òun. Ní bàbá tí ó sílé tọ́lọ́hùn rẹ̀, awo ayé irú wọn là rí mọ́, ló jẹ́ kí ogun á gbà pé bàbá gbogbo ayé, ìmáàmù gbogbo ayé tó jẹ́ ojú ọ̀nà ìjẹ́ àfa ní káàárọ̀ òjìrè ní gbogbo àwa tá a jẹ́ àfa àbí àwa tá a jọmọ kí ó lábẹ́ àwọn àfa, ìmáàmù kan tá a ní ló lọ yìí.
أصابتنا المصيبة وهي شر.
Àwọn padà rí pé kullu musibati dunya tufidu. Ọba wa, dandan ni kí ìsinmi wà fẹ́ni tó bá ṣiṣẹ́. Ìsinmi ni wọ́n fún bàbá wa, ṣùgbọ́n ìbànújẹ́ ni fáwa.
وكل مصيبة
Dunya tufidu.
Gbogbo mùsíbà tọ́lọ́ máa fi kà wọ́n ẹni ẹ̀ láyé, yóò fi àǹfààní tì lọ́rọ̀ lára báyìí. Àwa ń banú jẹ́ báyìí, bàbá ń bẹnu dùnú. Èyí ni mo fi fi alihamudulilayi wọlé. Gbogbo ẹni tó bá mọ̀ pé bàbá yìí ń bẹnu dùnú, kó bá mi sọ pé alihamudulilayi.
وكل مصيبة الدنيا تفيد. وكل مصيبة الدنيا تفيد.
Mo kí bàbá wa, ọlọ́lá wa jùlọ, ọba àlù Ìlọrin, ẹ bá ń pèsè kókó lọ́wọ́.
وكل مصيبة الدنيا تفيد. وكل مصيبة
Dunya tufidu.
Wallahu ya'lamu minan nas. Mo fi wọ́n kí gbogbo àwọn bàbá wa àgbààgbà. Kò sí kékeré nílọrin.
أصابتنا المصيبة وهي شر.
Bàbá wa, bàbá ìgbà
داعيا بيري.
Kí wọlé wọn sínú ilé wọn.
أهلا بكم.
Lábẹ́ kíkí gbogbo àwọn bàbá wa àgbààgbà. Kò sẹ́ni tí èsì àgbà nílọrin.
Kò sí ẹni tí ẹ ṣàgbà nínú Ìlọrin.
Gbogbo ẹni tó wà ń bẹ làgbàlagbà.
Mọ̀lánà Dáìyà Bèrè.
Gbogbo àwọn tó ń bẹ ń bẹ làgbàlagbà.
أصابتنا المصيبة.
Gbogbo ẹni tí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ làgbàlagbà.
Mo wá fi wọ́n kí gbogbo àwọn tá a jẹ́ ọmọ àtàrà bí àtàtẹnu bí fún bàbá yìí.
وكل مصيبة الدنيا تفيد.
Lásìkò tí rí torí àsìkò tí wọ́n fún wa, mo kí bàbá wa ṣe Adam, mo kí bàbá àgbàlagbègbè, bàbá ṣe kàmá tẹ̀lé ládàbí, bàbá àgbàlagbàjì.
رضي الله تعالى عنه.
Àwọn mọ̀yàmọ̀yà mínú máa kọ́ sọ́sìnà wà mínú máa làmìnà kìsòs kò pín sórí mẹ́ta o. Mínú máa kọ́ sọ́sìnà wà mínú máa làmìnà kìsòs. Wọ́n pọ̀ gan. Wọ́n máa ti ń wò kan, ó tún gbójú báyìí mí ló tún máa wò nílùú Ìlọrin. Ọba ló ṣe bẹ́ẹ̀, ó fi Ìlọrin ṣe aṣọ ara fún gbogbo tí ń jó ní kéwú. Bàbá wa ṣé Kamal, bàbá ṣé Kàrẹ́, bàbá àgbàlagbà, àtàwọn mọ̀yàmọ̀yà, àtàwọn tó ní àwọn náà, àtàwọn táwọn náà ní wọ́n ti tóun bàbá tó jẹ́ ìmáàmù wọn ló lọ yìí. Èmi wá wo ìmọ̀ ńgbà tí mo gbọ́jọ́ orí bàbá mi. Bàbá wa ńgbà tí wọ́n ń fi mí hàn bàbá mi, wọ́n láwọn olólùfẹ́ bàbá. Rárá, ọmọ bàbá lèmi o. Kì í ṣe túláàsì kí ọmọ jẹ́ olólùfẹ́ bàbá yẹn o.
Túláàsì kọ́ ni kí ọmọ jẹ́ olólùfẹ́ bàbá rẹ̀.
Ọmọ ànábì nínú kì í ṣe olólùfẹ́ bàbá rẹ o.
Ọmọ ànábì sì ni.
Ọmọ ànábì sì ni o.
Hayyakumullah.
Kò fẹ́ràn bàbá yẹn o.
Gba ti bàbá rẹ̀.
Èmi ń tèmi, ọmọ tó jó lólùfẹ́ tó wẹ̀wù méjèèjì papọ̀ lèmi jẹ́ fún bàbá tó wá gbọ́dọ̀ rẹ̀.
وكل مصيبة الدنيا تفيد.
Bàbá yìí bàbá yìí gbogbo alamọ̀ wọn, ṣùgbọ́n tẹ́ àwọn tá a jọ jẹ́ Ìlọrin nìkan bá ń sọ nípa wọn, tí àwọn tá a wá láti òkèèrè tá a bá máa sọ nípa wọn, ayé òní mọ bí bàbá yìí ti rí níta. Thumma awrathna al-kitaba.
ثم أورثنا الكتاب الذين اصطفينا من عبادنا فمنهم ظالم لنفسه
Bàbá ìmáàmù lẹ́ ọ̀fà. Bàbá ìmáàmù gbogbo ilé Ọ̀fà.
ومنهم مقتصد ومنهم سابق بالخيرات بإذن الله ذلك هو الفضل الكبير.
Kí bàbá wa ìmáàmù gbogbo ìlú àgbà.
ثم أورثنا الكتاب الذين اصطفينا من عبادنا فمنهم ظالم لنفسه فمنهم مقتصد ومنهم سابق بالخيرات بإذن الله ذلك هو الفضل الكبير.
Bàbá mi. Bàbá mi.
فمنهم
Bàbá Justice.
Idris Harun.
Àwọn ni wọ́n ń wọlé òun pẹ̀lú bàbá mi àgbà.
Professor Suleiman Muhammad Al-Jami'i.
The Grand Chief Imam of Ọ̀fà.
Bàbá ìmáàmù àgbà fún gbogbo ìlú Ọ̀fà.
Agra lọ.
Wa ahlan wa sahlan.
ومنهم ظالم لنفسه ومنهم مقتصد ومنهم سابق بالخيرات بإذن الله ذلك هو الفضل الكبير.
Ojú pé ẹsẹ̀ pèlé. Ẹjọ́kọ́ ẹjọ́kọ́. Bàbá mi, the Grand Chief Imam of Ọ̀fà land.
Ẹ dákun, gbogbo àti àbá báwọn àgbàlagbà wọlé, ẹ dákun torí tọ̀ lọ́hùn. Ẹ jẹ́ káwọn èèyàn ríwájú. Ẹ dákun, ẹ dákun.
Olórí olùgbàlejò àgbà ní bàbá ìmáàmù ilẹ̀ Ọ̀fà jẹ́.
Bẹ́ẹ̀ni. Hayyakumullah.
Àwọn ni wọ́n pe gbogbo adániwá bí báyìí.
Al-Imam.
Àwọn náà ni wọ́n wá kọ́ fún mi láàárọ̀ yìí pé halaba zamanu halaba zamanu láyà àti ànábì mi ṣe lè.
هلم الزمان ليأتين بمثله.
Anata bí ẹ̀mí nùkà yá zamanu fàkàfẹ́.
أنست يمينك يا زمان فكفر. أنست يمينك يا زمان فكفر.
Ẹ dákun, ẹ já máa jòkó, ẹ dákun ẹ.
ألف الزمان ليأتين بمثله.
Anata ti yẹ̀mí nùkà.
أنست يمينك يا زمان فكفر.
Bá a ti pọ̀ tó yìí lájà bàbá mi lẹ mọ́mú gbogbo ilẹ̀ Ọ̀fà, ẹ dákun, ẹ já Yorùbá náà Muhammadu lọ fún mi.
أنست يمينك يا زمان فكفر.
Yá bàbá ìmọ̀ gbogbo ilẹ̀ Ọ̀fà.
ألف الزمان
Mo gba fèrè ọ̀rọ̀ kí n ṣe tọ́nu kí ó tẹ kọ́ mi lẹ́wọlé o.
Hayyakumullah.
Ìgbà ló ń tàn wá jẹ.
ألف الزمان
Ó ní ká má sunkún máa, ó ní ká nu omijé ojú wa. Ó ní làyà àti ìyá nínú bẹ̀bẹ̀ sè é.
لا
Olóhùn fẹ́ tó múru wọn wá fún wa. Àwa ń bi léèrè pé njọ́ tí sèkà má lè lọ ṣó ti dá wọn padà. Níjọ́ tí sèkà Ádámà ti lọ ṣó ti dárú wọn padà wá. Bàbá àgbáríkì ló mà tó lọ irú wọn dà.
Lọ́wọ́ àfọkànbalẹ̀.
Bàbá sèmù screen tó lọ irú wọn dà. Bàbá alágbàjì tó lọ irú wọn dà. Tígbà wa ń tàn wá jẹ pé ó yẹ kí kálukú lọ jòkó pé jọ́ látò tún ríru bàbá yìí.
ألف الزمان لا يأتين بمثله.
Tọ́ba sọ pé Musa tọ́ba ní àlìsáàni káàmì tọ́ba sọ pé èèyàn pé àwọn tó pé ló lọ yìí. Ìlú ó so yìí mẹ́lòmíì lára ẹ má sì rí wọ́ ẹlòmíì fi yìí kún yìí lórí. Bí Ìlọrin ti tó Mọ̀láṣí Alimarhum Muhammadu Bashir wọ́n fi yìí kún lọrin ni.
Yasata. Agai.
Tí ẹwù bàbá bá tóbi tán tọmọ bá wọ̀ yóò ṣe agbádá dà.
Ẹni táṣọ ṣe déédéé rẹ̀ tí aṣọ òjú lọ, tí ẹ bá wọ aṣọ bàbá ẹ̀ ní kó máa wọlé àbí kó kéré sí i láti mọ̀ pé tiẹ̀ gangan ló wọ̀. Kí ẹ wá wọ aṣọ kó ṣe déédéé rẹ̀, kó má wọlé, kó má kéré, Ìmáàmù Bashiru tó lọ yìí.
ألم الزمان.
Gbogbo ayé ní sunkún wọn.
لا يأتين بمثله.
Irú wọn ò ṣe é mọ́. À ń lo sẹ́ńtírì kan darí ká tó gán nínú bàbá tó lọ yìí.
أنست يمينك يا زمان فكفر. أنست يمينك يا زمان فكفر.
Ẹlẹ́kọ̀ọ́ ló sọ fún wa, wọ́n ní bàbá yìí kó ló tún nínú.
وما كنت أهوى الدار.
Ń dẹ́bi mọ̀ pé ntí mo sọ ìjọba jẹ́ mi sí dákú ọ̀rọ̀ ọ̀hún láàrin ìṣẹ́jú 10 ọ̀hún.
إلا بأهلها.
Jẹ́ kí bàbá ìmọ̀ Yorùbá gbọ́ tó ń yẹn.
وما كنت أهوى الدار إلا بأهلها.
À ń lọ ìlú kan tó jìnnà, à ń lọ ìlú kan tó jìnnà, bàbá mi lè wà. Àwọn bó ṣe jìnnà tó, a lè gbé ọkọ̀ sọ́nà àtẹ̀mí wa. Ẹ dákun, ẹni tí ò sí lu wa la wà lọ bẹ̀rẹ̀. Níjọ́ tí ẹni tí ò sí lu wa táwọn wa lọ lu onílù bá ti sí mọ́, á fi lu onílù lẹ̀.
وما كنت أهوى الدار إلا بأهلها.
Ó ní kò sí ti ń kọ́ alóyìn ní nílùú Ìlọrin tayọ rìjáàlù tọ́lọ́ ń dàyọ síbẹ̀.
على الدار بعد الراحلين سلام.
Aládàárì.
على الدار بعد الراحلين سلام.
Ó ní aládàárì bá dà rọ ìlú iná sàlámù. Á jù ọ́ sí ìlú tó tóbi nígbà tá a bá ti rí àwọn táwọn alọ́ bẹ̀ mọ́.
سلام على الدار بعد الراحلين.
Gbogbo mùsùlùmí ayé, mo ti sọ́kẹ́ tó débi bàbá mi. Mo ní ìmáàmù gbogbo àfáà ló lọ yìí. Ìmáàmù Ìlọrin nìkan kọ́. Ìmáàmù gbogbo àfáà. Ìmáàmù Alájí Àgbà. Ìmáàmù Sheikh Adama. Ìmáàmù bàbá Àgbàgìrì Doma. Ìmáàmù bàbá Misikinu.
على الدار
Ìmáàmù bàbá Alágbàjì. Ìmáàmù tí bàbá ìmáàmù lé ọ̀fà lè sọ pé ibi tí mo ti ké.
بعد الراحلين سلام.
Bàbá mi, gbogbo transformer kan ni wọ́n lè mú ilé tó tóbi dára rẹ̀ tí ò ní drop. Wọ́n jọ gbogbo kìjikìji àbàǹbàjì ìrìn. Bàbá mi, ìjì ńlá tí fi wọ́n ti pè é, ro wọ́n ti pè é. Nílùú Ìlọrin, Ìlọrin tó ń jẹ́ Ìlọrin ẹ̀.
على الدار بعد الراحلين سلام.
Rìmọ́ọ̀tù làwọn àfáà nílọrin, bátìrì tó ń jáde ẹni bàbá tó lọ yìí.
وما كنت أرى.
Gbọgbọgbọgbọ, rìmọ́ọ̀tù yẹn lè máa jẹ́ rìmọ́ọ̀tù tí bátìrì ò bá ti ṣe dédé rẹ̀, kò ní ṣiṣẹ́ tí wọ́n ní kó ṣe. Bàbá tó lọ yìí, ó dídí nù. Ẹ gbàgbé o, nǹkan kan ò fi bàbá yìí rí. Tó bá ba lórí ìjòkó, ohun tó bá ń bọ̀ kó máa bọ̀ ni.
وما كنت أرى الدار.
Tí wọ́n bá tún wọ ìlú kan àbí wọ́n wọ agbègbè kan, tí wọ́n bá dúró báyìí, gbogbo ńlá abẹ ò lè bà wọ́n lẹ́rù.
إلا بأهلها.
Dígí tí gbogbo kálukú ń wò kọ́ ṣe pé a bá fẹ́ ṣe bí wọ́n ṣe ń ṣe ìmáàmù, ẹ jẹ́ ká lọ kọ́ bí Imam Bashir, Imam Bashir, bàbá tó lọ, mo dúró bàbá yẹn.
على الدار بعد الراحلين سلام. على الدار بعد الراحلين سلام.
Torí básìkò ti rí kí lè bá ìjúlẹ̀ fún àwọn àgbàlagbà kí wọ́n sọ ọ̀rọ̀ fún wa. Ìwọ.